Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ ni ó wá sọ fún mi pé why tí mo fi máa ń bá àwọn míì ṣeré tó yẹ pé mo mọ̀ pé wọ́n máa ń bà mí jẹ́ lẹ́yìn. Mo mọ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ mi lẹ́yìn, tó bá dẹ̀ rí mi, wọ́n máa rẹ́rìn. Mo ní, "Why not?" Mo ní because ẹ̀yìn yẹn náà ló máa wà títí ọjọ́ ayé wọn, because ojo ni wọ́n. Tí èèyàn bá ṣèyàn, tó bá sọ fún pé ó ṣẹ̀, is either kó onítọ̀hún sọ pé, "À, má bínú," or o lè bínú. Then maybe wàá lè discern pé okay, bóyá kí n máa bónítọ̀hún yẹn ṣeré àbí kí n má bàa ṣeré mọ́. But tá bá ní pé a ní máa bá àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wa lẹ́yìn tá a dẹ̀ mọ̀, a ní máa bá wọn sọ̀rọ̀. A lot of people à ní bá sọ̀rọ̀. Kò sẹ́ni tó kì í sọ̀rọ̀ èèyàn lẹ́yìn o. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. The only difference ni pé ṣé aburú ló ń sọ nípa èèyàn àbí òdodo ọ̀rọ̀? Because kò sẹ́ni tó kì í sọ̀rọ̀ èèyàn. Ẹni tó bá nàka sókè báyìí, tó bá ní kó òun sọ̀rọ̀ èèyàn, irọ́ ló ń pa. The only thing ni pé kí èèyàn má fẹnu bà ọmọlàkejì ẹ̀ jẹ́, kí èèyàn má fẹnu bà ìgbésí ayé ọmọlàkejì ẹ̀, kólúwa ẹ̀ má dàrú. But tó bá sọ pé wọn kì í sọ̀rọ̀ ẹ, irọ́ ló ń pa fún rẹ. Torí mo rántí years, years ago, tá wà ní party, èèyàn kan mi pẹ̀lú ẹ̀ ń jẹun. Onítọ̀hún yẹn bó ṣe wọlé báyìí, mo kàn rí pé ó wà shocked. Ó wá pè mí wá ní, "Ah, pé mò ń bó onítọ̀hún jẹ." Mo ní, "Why not?" Ó wá ní tí n bá gbọ́ nǹkan tó ń sọ nípa mi pé ẹni tó yẹ kí n sá fún ni. Mo ní tí èèyàn bá dijú kẹ́ni burúkú kọjá, ẹni dáadáa náà á kọjá mọ́ wọn. The only thing ni pé kí èèyàn mọ ara èèyàn, because there's a lot of times tó yẹ pé people will lie about you. Tó yẹ pé wọ́n dẹ̀ máa ń sọ pé ibi tí ẹjọ́ èèyàn máa dé ńgbà mí, ẹsẹ̀ èèyàn lè máa lè dé bẹ́ẹ̀. Let them lie about you. Tọ́lọ́run bá ṣáà ti lie about you. When you know you are a good person, it's not compulsory to be nice. It's good to be nice, but not too nice, because too much of everything is not good. When you are too nice, people will take advantage of you. They will walk over you. But be good. Níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. But set boundaries for people. Tí wọ́n bá kú lónìí ńsìn, èmi ò tí ì rí ẹni tó kú rí except nígbà kan tí bàbá mi sọ nǹkan kan fún wa pé nǹkan tóun ṣe. Some people will sing praises of you. Mi ì tí ì rí pé wọ́n ṣe eulogy fún èèyàn kan rí tó yẹ pé wọ́n sọ pé èèyàn kan bó èèyàn burúkú ni o, apànìyàn ni. People will be lying about her pé or him pé, "Ah, he's good, he's generous, ó wà compassionate." Tẹ́lẹ̀ mọ̀ pé èèyàn burúkú ni. Ọlọ́run má mú gbogbo wa. But tá bá ní pé ká má máa bá àwọn èèyàn sọ̀rọ̀ nítorí pé wọ́n ń sọ̀rọ̀ wa lẹ́yìn, we won't be talking to a lot of people. But nǹkan tí mo kàn mọ̀ láyé ni pé whatever you sow, you shall reap it. Èèyàn ń gbàdúrà lójoojúmọ́ kí ìgbésí ayé òun dá, kí ìgbésí ayé àwọn ọmọ òun dá, kí tọkọ òun dá, kí táyà òun dá, kí tàwọn ẹbí dá, kí tàwọn ọ̀rẹ́ dá. Kò yẹ kí èèyàn mú ìkà mọ́. Because even if you are good, èèyàn kò sẹ́ni tó wà 100% good, but if you try your best to be good, ó sì máa ní nǹkan kan tó ń jẹ́ lọ́kàn tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Imagine kí èèyàn tó wá mú ìkà mọ́. Ìkà ni kò dáa. Àwọn arójú ẹni sọ̀rọ̀ rere tó bá di lẹ́yìn wọ́n á pẹ́ ẹ̀gàn ẹ̀, wọ́n kúnlé ayé yìí. But the only thing tí mo mọ̀ ni pé a lot of people tó máa ń fẹnu bà tọmọlákejì wọn jẹ́, they are not happy people. But tó bínú ẹ bá dùn, wàá fẹ́ kí inú ọmọlàkejì ẹ dùn. And it's good for people to side you, kó gbèjẹ lẹ́yìn ẹ̀ náà bó ṣe ń gbèjẹ níwájú. But a lot of people, wájú ẹ ló ti máa gbèjẹ, tó bá kẹ̀yìn sí wọn, àwọn gan ló máa mú ọ̀bẹ dání tó ń stab ẹ, àwọn tí ò rò pé wọ́n máa mú ọ̀bẹ dání. But kò yẹ kí ìyẹn jọ wá lójú.
Torí ìgbà míì, nǹkan tẹ́nu èèyàn máa jẹ́ ńgbà míì kò kí ń jẹ́ kó gbọ́n. But tí wọ́n bá ń ronú pé wọ́n ń sọ̀rọ̀ èèyàn, ò wá fẹ́ bá èèyàn ṣeré mọ́. It's like bí quote kan tí mo ti ẹ̀ rí tó ní, if you pray pé kí àwọn ọ̀tá ẹ̀ kó kú, a lot of your family members will die or your friends. Oníkùn ló mọ̀ọ́kà. Nǹkan tó wà nínú mi ń sìn, nobody knows. And I can fool somebody, but can I fool them all the time forever? No. Máa sleep níjọ́ kan tó máa rí true colour mi. Èéfín nìwà. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. I know a lot of people that smiles with me tó yẹ pé they can't stand me. But is it my headache? It's not. Ẹlòmíì wọ́n ní disease jealousness, wọ́n ní disease enviness. Wọ́n ní láti lọ rí doctor kó fún wọn lóògùn kó wà cured. But ṣé ìyẹn wàhálà tèmi? No. Wọ́n ní pàkọ́ kò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. I'm not going to worry about anybody talking shit about me. No, it's their problem. That's why they are behind me. I'm a one-man battalion. But I will tell you the truth. Whether o fẹ́ gbọ́ o ò ní gbọ́. I used to be gullible to a lot of things, but not anymore. I'm wiser now. And mo máa ń wo nǹkan tí fẹ́ sọ pẹ̀lú èèyàn because máa ń báyàn sọ̀rọ̀, mo máa ń báyàn sọ̀rọ̀ níbẹ̀ ni pé ẹnì kẹta ó ń gbọ́ conversation wa and I'll be able to repeat it. Tó bá béèrè lọ́wọ́ mi, mi ní purọ́. Kò sẹ́ni tó kí wà carried away ńgbà mí, èèyàn lè sọ nǹkan míì tó yẹ kó sọ and you own up to it pé, ah, mo ṣe mistake ni. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. I care less whatever anybody says about me anymore. I know myself. Nobody can know me better than myself. So wọ́n lè sọ pé ká fẹ́ wí àwíjàre kí tó gbẹ lẹ́nu wa. No, I don't care. Even to my mom, to my dad, may his soul rest in perfect peace. To my husband, my kids, my children, my siblings, my friends. Tí n bá ti wo ojú ẹ, tí n bá ní mi ṣe nǹkan, tó bá sọ pé mo ṣe, ìwọ ló ní wàhálà ẹ̀. Mi lè wá kó owó sẹ́nu sìn kó tó believe pé mo ṣe àbí mi ì ṣe. Ọlọ́run máa mú gbogbo wa. But anything tá a bá ń sọ lẹ́nu ara wa, ẹ jẹ́ kó jẹ́ pé, is it the truth or is it fact? Ṣé ó ṣojú mi? Tó bá yẹ pé kò ṣojú mi, ah, mo gbọ́ báyìí ni. Ó better jù pé kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ó wà ń bẹ́ẹ̀ nígbà tí kíní yẹn ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọn ò ní fi jẹ wá níyà o. Bọ́ ká máa wo nǹkan tá a máa sọ torí ẹyin lọ̀rọ̀ tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́. Ọlọ́run ò ní mú gbogbo wa o, especially àwa tá ti dàgbà. Ìgbà tí wọ́n tẹ̀ sí kéré, èèyàn máa ń sọ̀rọ̀ carelessly. Ẹ má jẹ́ ká ní diarrhea mouth. Ọlọ́run ò ní mú gbogbo wa. A ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Bọ̀ pé wọ́n ò ní sọ̀rọ̀ ẹ, ẹni tó ti kú pàápàá wọ́n sì ń sọ̀rọ̀ ẹ. Ọlọ́run ò ní mú wa lẹ́ẹ̀kan sí. Peace out. Ire o.